Ẹsẹ̀ wàṣàwàṣà nílé ọlọ́jọ́ ìbí, bẹ́ẹ̀ wá mi délé bẹ́ẹ̀ ò bọ́mọ alágbẹ̀dẹ. Ilé Bákàrè lórin ewì tún gbà lọ. Ká lọ kí Olúbùnmi Àyànfẹ́ Olúwa, aya Ọlábàkàrè tí ń ṣe ọjọ́ ìbí lónìí. Every 28th of October làyájọ́ ọjọ́ ìbí rẹ. Kórí ojú òpẹ́ láyé, kó o gbélé ayé ṣe rere. Ó wàá pẹ́pẹ́pẹ́ bí ewé apẹ́, ó dára lẹ́wà bí Ọ̀ṣun. Olúbùnmi Àyànfẹ́ Olúwa, yeye ọmọ tárá, yeye ọmọ tẹ́bí. Bí mo bá kí ọ nígbà 600, màá tún kí ọ nígbà 16 nítorí ọjọ́ ìbí rẹ tó bá wà láàyè rere. Gbogbo ènìyàn, ẹ wá ká bá yeye tẹbí tará dúpẹ́, kò láì fi ní rárá. Kí gbogbo wa ó wúre ẹ̀mí gígùn fún kó o ló gba ọdún, eyín funfun ni kó o fi ṣe, kó o dàgbàdàgbà, kó o fọ̀pá rìn. Ọdọọdún ni láǹṣọ lógúnlógún, ọdọọdún ni kàn ń sọ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọdún kan ò ní dé ká má ṣe rọ́mọ obì lórí àtẹ. Àṣe ìṣe tún ṣe bá a ti ṣọdún yìí, a ó tún ṣe tẹ̀mí níre níre. Ọlọ́jọ́ ìbí máa dá kọ̀jọkọ̀jọ. Èmi bá ọ dúpẹ́ fún wáìdù lókè. Mama Rachel, ọ̀rọ̀ rẹ tọ́pẹ́. Olówó lọ́wọ́, òbí wálẹ̀ bẹ́ẹ̀ o sì bí sun. Ọkọ ń bẹ láyé, ohun gbogbo ń lọ níre níre. Kí wá lóde tó ní sáùdà fọlọ́run ọba? Ìwọ lọmọ àgùnbóyè nílé agbe, ọmọ àbàjòkí náà tá ó bàjẹ́ ó bàjẹ́ tán mi ní kọyè yìí ọ̀ni. Ọmọ òkórókòrò bàbá ọṣẹ, abẹ ọṣẹ òṣè pọ́nlá, ọmọ àbòkè báramu báramu, ọmọ lẹ́yìn kùlé àdésùre, ọmọ lẹ́gbẹ̀wá àjínà àjínà ní kùrùkùtù, ọmọ òmù àrán òsúnlé, ọmọ géńwẹ̀ lódò, gbogbo ọkùnrin yọwọ́ ọṣẹ. Gba tèmi, gba tèmi, gba tèmi, ẹni ó bá gba tiẹ̀ ó ṣoríire. Ọmọ anamọge lójú ìtọ̀, ọmọ awúrin tún irọ́ kí ọkú ọjọ́ ìbí òní o. Ọlálékan Abdulhamid Askari tó mòjé, ọmọ Kúforíjì, owó baba Kórèdé, olówó orí Báràká ló pe ọmọ alágbẹ̀dẹ kó kọrin ewì kí ọ. Èmi bá ń pé kó o gbó bí olúgbógbó tí gbò ó, kí o gbó bí olúgbògbò tí gbò. Ọdọọdún ni láǹṣọ lógúnlógún, ọdọọdún ni kàn ń sọ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọdún kan wà nílé ká má ṣe rọ́mọ obì lórí àtẹ. Igba ọdún ọdún kan ní làṣẹ Èdùmàrè.